But our leaders, the kábíyèsí, the politicians, wọ́n ṣe bíi pé wọn ò rí. Ohun tó burú jáì ni o, kí àlejò máa fìyà jẹ àbúrò èèyàn lójú èèyàn, kéèyàn má dé lè sọ̀rọ̀. Ohun tó burú jáì ni kí àlejò kó máa fìyà jẹ ìyá tàbí bàbá èèyàn lójú èèyàn, kéèyàn dẹ̀ ṣe bíi pé wọn ò rí. Ohun tó burú jáì ni kí àlejò tí ènìyàn gbà wọlé kó máa fìyà jọmọ èèyàn, kéèyàn ṣe bíi pé òun ò rí. Ohun tó burú jáì ni o. Mo ti kí yín, mo forúkọ bàbá Akíntóyè mo fi kí yín, mo forúkọ bàbá mi olóyè ṣe Sunday ọmọdé Yẹmi Ìgbòho mo fi kí yín pé lágbára Olódùmarè, ogun ò ní borí wa. Àdúrà ni, kì í tún ṣe àdúrà. It is me and you la máa sọ ṣòkòtò wa àti tòbí wa kò lè dáadáa kí ogun Fúlàní má máa borí wa. Wọn ò filẹ̀ wálẹ̀ o, wọ́n sì wà nílẹ̀ wa, wọ́n dẹ̀ ń pọ̀ sí lójoojúmọ́, wọ́n dẹ̀ ń pọ̀ sí lójoojúmọ́. Àwọn tó dẹ̀ jẹ́ yẹ kó jẹ́ alátìlẹyìn Yorùbá, wọ́n dákẹ́, wọ́n ń wòran. Ẹ jọ̀ọ́, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lóńdó láìpẹ́ yìí, ọba Yorùbá mélòó lẹ rí kó jáde síta kó sọ̀rọ̀ nípa ẹ̀? Gbogbo tó ṣẹlẹ̀ ní Oǹdó láìpẹ́ yìí, Afẹ́nifẹ́re mélòó lẹ rí kó jáde síta kó sọ̀rọ̀ nípa ẹ̀? Bọ́lá Ahmed Tinubu, president, is a Yorùbá man. Jẹ́ kó jáde síta kó sọ̀rọ̀ nípa ẹ̀? They are enemy of Yorùbá tí wọn ò fẹ́ kí ìran Yorùbá ó gbáyé, pé a máa fẹ̀mí yín máa negotiate lọ́dọ̀ àwọn Fúlàní ni, ẹ̀pà ilé ìtẹ́fẹ́ pa lára àwọn kẹsà fún wa ní ta fẹ́. Ẹ rí pé ìgbé ayé tó le, ìgbé ayé tó burú lára àwọn tá a rò pé ènìyàn pàtàkì láti rí chameleon, láti rí àwọn èpò nínú àlìkáàmà. Ohun tó burú láyé ni o. Mo tún ṣe ti ẹni tó wù mí tẹ̀ bí ẹni tó ṣe mú gbó tán. Ìjọba la fẹ́ ṣe lè dá nígbà tá àwọn àgbà tí wọ́n sọ pé wọn ò lè gbani, tá a ní àtọ́ba lòun ò bá masbi yóò dára pé ojú òní jẹ́ ìdarí àkóṣe ìlú, á ṣe àṣejèrè, á dẹ̀ ṣe àṣeyọrí. Ohun tó burú jáì ni bí wọ́n ṣe ń pààyàn ní Oǹdó. The Ọ̀jájá, the number one citizen ní Yorùbá land, èèwọ̀ kò sọ nípa ẹ̀. Ohun tó burú jáì ni ọba Aláké ò sọ̀rọ̀, ọba Èkìtì, àwọn ọba Èkìtì ò sọ̀rọ̀, torí n tó bá kan Èkìtì, n tó bá kan Oǹdó, ó kan Èkìtì. I know the way they have nígbà tá pa ọba méjì lẹ́kìtì bíbá yìí, tá pa ayọ̀kan ní Èkìtì Kwara, kò sáwọn ọba wa tó sọ̀rọ̀ nípa ẹ̀. Ohun tó burú jáì ni o, ohun tó burú jáì ni. Fúlàní ń lọ sóko ń wú ẹ̀gẹ́ six agriculture mọ́ àwọn Yorùbá lọ́wọ́. No one of our bá àwọn ọba wa kàtẹ kí mẹ́ta nínú wọn tiẹ̀ kóra wọn kó lọ report ọ̀rọ̀ yẹn ní Aso Rock l'Àbújá. Bọ́dẹ wọ́n lè kóra wọn, Ọ̀jájá lè kó ọba mẹ́rin ní Èkìtì níbà yìí kó gba ọ̀dọ̀ Buhari lọ pé kẹ́ẹ̀pẹ́ bàbá. Ohun tó burú jáì ni o, ohun tó burú jáì ni. Mo ń sọ ilé ìkíbu Yorùbá lè mọ̀ pé we don't have king and we don't have leaders in Yorùbá land. Ká lè mọ̀ bá ṣe máa sàn ṣòkòtò wa kó lè kẹ́yìn obìnrin kẹ́ sẹ́yẹ̀rì yín kó lè láti gbára wa lẹ̀. Ohun tó burú jáì ni. The Buhari declare Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà wanted for what? Torí kó sọ wípé thou shall not kill my people again. Wọ́n kó thousand of DSS and army, wọ́n kó lọ sílé Ìgbòho. Ìtẹ́sẹ̀ wọn ní ká pa á, orí kọ́ ọmọ ọlọ́mọ yọ. When they know wọn ò rí Sunday Ìgbòho pa, they declare him wanted. Ó ní tójú ọmọ ọlọ́mọ rí ní Benin Republic, ọlọ́mọ bá mi tó jáwé olúborí lé lọ́wọ́. Ṣé ẹni tí ọba wa kan torí pé ọba yẹn sọ̀rọ̀, wọn gbé d'Àbújá, but torí pé ọba yẹn wà boldness, out of thousand obas we have in Yorùbá land, it is only one ọba can speak behalf of Sunday Igboho. Ohun tó burú jáì ni o. Now, ọ́fíìsì, I will continue say it, ọ́fíìsì tí Buhari fi ń pọ́n ọmọ Yorùbá lójú, ọ́fíìsì tí Fúlàní fi ń pọ́n ọmọ Yorùbá lójú, ọ́fíìsì yẹn lọmọ Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ ń sí o. The ọmọ Yorùbá ṣe inú dídùn sí bọ́n ṣe declare Sunday Igboho wanted, seize all the account. Ẹ̀ṣẹ̀ wo? It is because that he say don't kill Yorùbá again. He mean Ọmọ Yorùbá tó wà lọ́fíìsì yẹn lọ́wọ́lọ́wọ́ náà support Buhari bí wọ́n ṣe pa Yorùbá. Do you let us say the reality? Wọ́n kàn fàyè Yorùbá, wọ́n fàyè wa play politics ni. The majority of us did not understand the politics, pé politics yìí kú. Nígbà tẹ́lẹ̀ yẹn lọ ra àgbàdo lọ́jà tó lẹ́dìyẹ lé tó dára ń fún ẹ̀dìyẹ yẹ tó ń fún ìjọ tẹ́lẹ̀ bá ti wù ẹ́ jẹ́ ló fàkàyọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ayé wa. The Tinubu know, all the governors, the senators and the rep know that Sunday Igboho did not offend them. In Nigeria, under the Buhari, it is a crime to defend yourself. It is not a crime to Fulani to come to your house and kill you like a chicken. But if you are trying to defend yourself, it is a crime. Tinubu know. Till today, Tinubu silent. Keep quiet. Ṣé kìí ṣe pé inú wọn ó dùn sí pípa tí Fúlàní pa ọmọ Yorùbá lọ́sàn-án àti lóru torí pé wọ́n wá ojú rere Fúlàní? Ẹ má jẹ́ ká dákẹ́ o, ká má máa kọrin pé oyè tó kára àwò ó ń bọ̀ wá kára ẹ̀dẹ́. Àfẹ́ kó burúkú ó kàn wá nílẹ̀ Yorùbá mọ́. Èyí tó ṣẹlẹ̀ ní Oǹdó, Àkúrẹ́, afẹ́kọ́lọ́mọ bá wa bá wa dáwọ́ rẹ̀ dúró. Tá a bá dẹ̀ fẹ́ kọ́lọ́mọ dáwọ́ rẹ̀ dúró, this is time for us. Mo ti máa ń sọ tipẹ́, àwọn kan pè Bàbá Èkìtì, why you say that the Yorùbá should turn to dìgbòlugi? Tí a bá gbé ẹ̀wù dìgbòlugi wọ̀, wàláì tàláì súnmọ́ bíi láìláìsíláwà, ṣé mo kú dáadáa, àwọn pípé máa pa wá tán, because they have seen it. Wọ́n ti win the heart àwọn tó jẹ́ olórí wa, wọ́n ti fowó win the heart àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti fowó win the heart àti oil block win àwọn tó jẹ́ the leaders in Yorùbá land. Wọ́n ti fi ohun tó jẹ́ títí wọn, wọ́n ti fi keep wọn sójú kan pé don't say anything. That is why you see ọba ìlú tó ń wa góòdì ìlú ẹ̀ tó lọ ń kó fún Fúlàní. A máa tú pẹrẹpẹrẹ àṣírí yín tí gbogbo ènìyàn máa fi mọ̀ pé ìkà ilẹ̀ Yorùbá ní ẹ̀ ń ṣe olórí Yorùbá. Àwọn aṣọ funfun tẹ́ ẹ̀ ń wọ̀, tẹ́ ẹ̀ ń pàjàkàyẹ, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ nínú yín ṣe rí ni, ìbá má dáa o. Ṣùgbọ́n inú yín dúdú, inú yín dúdú, òkú nínú yín, ẹ̀ fi ìkà sínú sọ̀rọ̀ bí ọmọlúwàbí ni, ọmọlúwàbí kankan ò sí nínú yín. Ẹjọba, you can't defend your people. Mo sì ń béèrè, I know, but mo ń béèrè lọ́wọ́ àwọn ọba China tá a ní lóde òní, tí àwọn olóṣèlú bá tẹ̀ ya wèrè, tí gómìnà ya olórí burúkú, tó ya akótilétà arúgbó ọmọ, tí sẹ́nitọ̀ ya tó ya pòkì mọ́ wa lọ́wọ́, ṣó yẹ káwọn ọba wa yá nìdí ni? The number one citizens. Òun ló jẹ́ kí n máa béèrè that bí mo ṣe ń béèrè, mi ò tí ì rẹ́ni kankan tó dá mi lórúkọ pé what is the purpose of obas in Yorùbá land? Kí ni ojúṣe ọba? Torí nígbà táwa náà ṣe kékeré, we know the role, the purpose of kábíyèsí in each town. Mo ti sọ̀tọ̀ yẹn rí pé táwọn aráàlú bá sùn, tó bá dọjọ́ kejì, lábẹ́ igi ọdán, àwọn tó bá di kókó ló máa ọmọ èkó lè mọ́. Wọ́n á ti wá, wọ́n á ti bá àwọn ọ̀daràn tó ti so mọ́ abẹ́ igi ọdán tó ti so wọ́n mọ́. Wọ́n wá jí láàárọ̀ pé tí ìlú bá wá já ní kábíyèsí o, nǹkan bẹ́ẹ̀ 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 láti níbo ẹ̀ẹ́n kábíyèsí á ní àwọn onílẹ̀ ló bá wa mú wọn, ẹ lọ ṣèdájọ́ wọn, ẹ pé ọ̀tún àwọn ìjòyè, ẹ lọ ṣèdájọ́ wọn. Nígbà tí aráàlú bá ń rìn káàkiri, kábíyèsí ń sùn lọ́wọ́. Nígbà tí aráàlú bá ń sùn, kábíyèsí ó ń sìkíọ̀ ìlú ẹ̀, torí ọba tó jẹ́ tí ìlú fi túká, orúkọ ẹ̀ ò ní gbàgbé, ò ní parẹ́ láéláé. Ẹ̀yin ọba ìsìn náà tẹ́ ẹ jẹ́ tí Yorùbá fi tá a fi bára wa nínú rúkèrúdò, tí ẹ lè ṣe nǹkan kan, orúkọ yín náà, àrọ́mọdọ́mọ yín ò ní dórí àpèrè yẹn mọ́ láé. Ẹni tó ṣílẹ̀ kò ní òní kó gbọ́ o. Àwọn aráàlú bá péjọ kùtùkùtù, wọ́n fẹ́ mọ òòṣà tó ń ṣe kinní yìí, tó ń bá wa mú àwọn ọ̀daràn yìí, tó ń bá wa mú àwọn ọ̀daràn yìí. Ní bá yan àwọn alágbára bíi mẹ́rin ọ̀ márùn lára àwọn ìjòyè, àwọn náà bá lọ, wọ́n bá lọ lúgọ sáàrin inú igbó sí ẹnu bodè pé tí àwọn ará bíbá yìí bá ń wọlé bọ̀, ẹni tó ń bá wa ṣiṣẹ́ ìyá fẹ́ mọ̀. Exactly bí aago 2 ní àjẹ òru, àwọn tó fẹ́ wá jalè, kí náà dẹ̀ fẹ́ wá jí ìgbà yìí náà, kòkó ní kòkó.
Wọ́n fẹ́ wá jí. Bí wọ́n ṣe kọjá, wọ́n ti rí àmì tí ọba yẹn ṣe sọ́nà. Wọn mọ̀ kọ́ba ìlú wọn ni. Bí wọ́n ṣe kọjá báyìí, ló bá yọ sí wọn, ó tún mú wọn mọ́lẹ̀, ó tún dè wọ́n. Ibẹ̀ làwọn aráàlú tó yọ sí pé, "Kábíyèsí, àṣẹ yìí lẹ́ ń ṣiṣẹ́ yìí, kí ló dé tẹ́ ẹ pè wá sí?" Ó wá ní tí ìlú bá dára, orúkọ náà máa pé. Tó bá dẹ̀ bàjẹ́ ní ìdàkejì, orúkọ náà máa pé. All the obas in Yorùbá land, mo ní mo ti sọ lọ́rọ̀ pé ikú tó ń pa ọmọ Yorùbá, ìkòkòrò tí ń jẹ ẹ̀fọ́ wa, ara ẹ̀fọ́ wa ló wà. Kì í tiẹ̀ ṣe ara ẹ̀fọ́ wa, inú ẹ̀fọ́ wa ló ń gbé. Access àti authority àti power tí Fúlàní nílé nìkan fẹ́ pa wá bí ẹni pẹ́ràn yìí, àwọn ọba wa, àwọn àgbààgbà wa ló fún wọn lórí ọ̀fẹ́ bẹ́ẹ̀, torí wọ́n ti gbowó. Mo dẹ̀ ti pariwo, mo lẹ́yìn kábíyèsí, ẹ má bẹ̀rù mọ́. Ó tẹ̀ ń gbé pamọ́, tẹ̀ ẹ̀ fẹ́ káràlú mọ̀, aráàlú ti mọ̀. Ọba Lámídì Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́ àná, ó ti láhùn. Adẹ̀ ti sọ pé ẹ má bẹ̀rù. Tó bá jẹ́ pé tó bẹ̀ yín bà yín lẹ́rù nìyẹn, kí àwọn ará bíbẹ̀ máa sọ pé ṣèbí afúnyín lówó ẹ̀mí Sunday Igboho, ṣèbí afúnyín lówó ẹ̀mí Sunday Igboho, ń tẹ̀ ń pamọ́ kò pamọ́ mọ́. Aláàfin Ọ̀yọ́ àná ó ti sọ fún wa pé all the first class obas in Yorùbá land ní Buhari ti fún lówó ẹ̀mí Sunday Igboho. Bóyá torí pé bàbá yẹn refuse láti jí iṣẹ́ tẹ́ tí Buhari rán láti tètè rán bàbá yẹn lọ́rùn àrèmábọ̀. Ẹ̀yin nù Ọlọ́run. Mo sọ èyí kí àwa Yorùbá lè mọ̀, àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Àgbà tó wà ní ìlú tí òṣìṣẹ́ àgbà, ìlú máa bàjẹ́. Kò sí ìyàtọ̀ nínú pé kò sí àgbà ní ìlú. We don't have leaders in Yorùbá land. If our leader cannot fight for us, tí àwọn leader wa bá tún block àwọn ẹni tó yẹ kó fight fún wa, kí ló ná àwọn ọba ilẹ̀ Yorùbá kan lọ protect behalf of Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà l'Àbújá, ọmọ tó ní ká má pa wá mọ́? So you are the one that sponsored the Fulani herdsman, the Boko Haram, the Miyetti Allah to starting killing the Yorùbás. Kánjọ dàdí lọ́hùn, kán wá padà wá wọlé, kí ọmọ gómìnà tó bá jẹ́ pé ó tọ̀ ń wọ̀ ni kó wá lóun fẹ́ yọba. Ṣùgbọ́n irọ́ ìjẹkújẹ ni. Brown envelope, brown envelope. The worst of us tí Ilé Ifẹ̀ produce rí, eléyìí ní number one. Ọ̀jájá is what ṣe bí ọmọ yẹn kú. Ó ní Buhari ni ṣé Tinubu ni ṣé worst president ló pé. Kò sí ní tó kàn wá pẹ̀lú wọn. Ọ̀jájá is our number one problem that supposed to play the role of number one citizen for the Yoruba race, tó refuse to play, torí pé Fúlàní ò gbé yín lọ́mọ. Ẹ̀yin àti Fúlàní jọ ní contract papọ̀, ẹ̀ ń wa gold, Fúlàní ń wa gold fún yín ní Ilé Ifẹ̀ sí Ilé Ìṣà. That is why you keep quiet pé ká bá máa pa Yorùbá lọ, ká máa pa Yorùbá lọ. Tí àlọ́ bá jẹ lọ, àlọ́ àbọ̀ máa jẹ wá. Gbogbo ẹ̀yin afòkùnkùn ṣèkà ní ilẹ̀ Yorùbá, ẹ máa ṣe níṣó. Tẹ́lẹ̀ la sọ fún yín pé ìkà ò pé, ìkà ò pé, ẹ máa ṣe níṣó. Ẹ̀san ń bọ̀. Ẹ̀san ṣe kí ni? Ẹ̀san ń bọ̀. Ṣé ńgbà tí ìmáàmù Arẹwà tó ń ṣe títí ẹ̀, tó ń ṣe títí ẹ̀, tínú ẹ̀ ń dùn, ó dá òsì tó ń lò tẹ́lẹ̀, tó sọ dímọ́dẹ̀, tó kórè ní sí, tó lẹ́tà ìsì ẹ̀, tí ń gbá yín ìbéèrè àánú ṣúgà á ní ọwọ́ mi bá àwọn ará bíbá yìí, ṣáàṣìírí òtítú ẹ̀. Ẹni ìmáàmù bá tún ní orí ọ̀fẹ́ àti gbá, àjẹpẹ́ ẹni yẹn fún ara rẹ̀ ló ya alétílápá. Bàbá tó pè mí lánàá ni pé tó ń bá jáde síta, kékeré ní receipt eléyìí táwọn akó bá mi, tọmọ tí màá yẹ kó wa débò tó ń tí ènìyàn bá dẹ̀ ti dé ìkórìtà pé mo fà sí kòtò Ọlọ́run, tó ń fà sí kòtò Ọlọ́run. Lára àwọn tí Fúlàní rán wá sáàrin wa nìyẹn. Easily ní máa ń wọ ọ̀dọ̀ gbogbo àwọn kábíyèsí easily, and I thank God for obas in Ekiti land nìkan ni òfin ní access. Ẹni kókó fi tó ọba tó bá lọ́dọ̀ ọba dé ní Èkìtì, bóyá ọ̀dọ̀ ọba méjì ọ mẹ́ta, kókó fi tó síta bùtùbọ̀tẹ̀ yín, ọba Ọ̀ṣun, ọba Ọ̀yọ́, ọba Ògùn, this man ó ti wọlé sí yín láàrin gan-an. Chameleon, who give them chance? It is our leader, Tí wọ́n kọ̀ láti ṣe ojúṣe wọn. Mo ti sọ lọ́rọ̀ rí, tí ènìyàn bá ra nǹkan kan, kí ní ìyá ra, ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀. Kí ní ìyá ra fún purpose kó mú iná, kó taná ni. Níjọ́ tí ò bá ti lè taná mọ́, ó ti sọ ojúṣe ẹ̀ nù. Àwọn olóyìnbó máa ń pè kíní kan ní waste product. Ó ti di waste product nìyẹn. Bẹ́ẹ̀ ènìyàn bá keep ẹ̀ sílé, gbígbà tẹ́nìyàn bá ń kó ìdọ̀tí jọ ni. Tẹ́nìyàn bá sì ń lo nǹkan tó ń wúlò, iṣẹ́ tó torí ẹ̀ rà tó ń ṣiṣẹ́, ìgbà yẹn ló wúlò fún ẹ. Ìmídélé tó bá ti sọṣẹ́ lẹ̀ tàbí tí ò ṣiṣẹ́ mọ́, ó ti di ohun tí kò wúlò, ó ti di ìdọ̀tí nínú ilé. The majority of leaders we have in Yorùbá land, wọn ò wúlò. Wọ́n dẹ̀ wọ́n ṣe inú dídùn sí pípa tí ìran Fúlàní pa ìran Yorùbá. Àwọn ọlọ́pàá tó pọ̀, àwọn Yorùbá ọ̀lẹ́ ni wọ́n á ní ká lọ ṣiṣẹ́ oko. Àwọn tó lọ ṣiṣẹ́ oko, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló lọ sóko tí ò padà wálé mọ́ lọ́wọ́ pípa Fúlàní. Àwọn bàbá wa àti ìyá wa tó wálé l'Amẹ́ríkà, ní London, ní Canada, ní Germany, tí wọ́n náà wá dá iṣẹ́ oko lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, èyí tí orí yọ ló sọ pé láyé òun ò tún padà wálé mọ́. Ẹ gbàgbé owó lábí ni Dr. Abolode ńkọ́, Alájà ńkọ́? And now, níbi tí ayé Nàìjíríà wọ́dé, ṣé ọ̀gá DSS ni mo rí kà nínú pépà ni o pé the situation of the security in this country, ọwọ́ wọn, all the security agents, including the army, ọwọ́ wọn ò lè ká kí ìlú kọ̀ọ̀kan jáde fún self determination ẹ̀. Á dẹ̀ ń pariwo látijọ́ yìí. Àwọn tó mọ̀ nípa ààbò nìyẹn o, torí pé they know kéèyàn tó gbàlejò láti Senegal, láti Mali, láti Niger, láti Chad, àwọn Fúlàní wọ́n yabo ilẹ̀ Yorùbá ni. The Buhari tí ó kún ọ̀nà fún wọn, ó ti ṣe trade direct láti Katsina dọ̀dọ̀ wọn. Kò sí táwọn ọba wa rí sọ. Majority of them, ọ̀fẹ́ náà fún wọn ní pépà tán kà, wọn àrí nǹkan kan sọ. Ṣùgbọ́n ọ̀nà àbáṣe tó máa gbowó orí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà náà tó wá. Ọlọ́run á jò yín lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lọ́lọ́run máa fa ìsàn rọ̀ lóye. Stroke máa pa ọ̀pọ̀lọpọ̀ nínú yín nípakúpa. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa di tá ń wọlé torí pé ẹ ẹ ẹ ẹ̀mí ọmọ Yorùbá ò jẹ́ nǹkan kan lójú yín. Ẹ múnú ọmọ Yorùbá dùn. Ẹ sọ̀rọ̀ ayé di ọba party lílọ, kì í dẹ́ sórí torí party lẹ́bi ìjọba ìlú. Ààbò ìlú is number one priority for all the kábíyèsí. Ṣùgbọ́n irọ́ ni. Ìgbà táwọn ọba tẹ̀sí lọ ń gba ọ̀pá àṣẹ ní governor office, kì í ṣe ìlú Fẹ́mi lóyè mọ́, governor Fẹ́mi lóyè ni. Gbogbo yẹn máa rí lọ́wọ́. I'm pleading to all the Yorubas. Wọ́n ní báwo bá rẹ́ni fẹ̀yìntì, à ń tẹra mọ́ṣẹ́ ẹni ni. Bàbá rẹ lè lówó lọ́wọ́, tí ìyá rẹ ní sílè kan, tó o bá gbójúlé wọn, ó tẹ́tán ni mo sọ fún ẹ. Báwo bá rẹ́ni fẹ̀yìntì, à ń tẹra mọ́ṣẹ́ ẹni ni. Tí àgbà tó wà ní ìlú ò bá lè gbà yàn, ènìyàn máa ń gbára ẹni o. It is time for us, we the Yorubas, láti dìde. Self determination, self defence. Àwọn arábíbá yìí ṣe ń wọlé o. Ní déédéé aago 11:30 alẹ́ àná, ní ọ̀nà Òmù Òkè làwọn èèyàn wa tó pè wá pé bàbá, àwọn arábíbá yìí ṣe ń wọlé o, wọ́n ṣe ń wọlé o. Ìyẹn ni pé àwọn àlejò ọ̀nà yẹn ṣe ń wọlé. They did not stop. Èrè ìdí tí a fẹ́ sọ wípé àpàtọ́ ẹ tá a jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tí a ò fẹ́ kí ìran wa ó parun, tá a dẹ̀ fẹ́ ta ilẹ̀ wa bí àwọn olóṣèlú ṣe ń ta ilẹ̀ wa, wọ́n ṣe ń ta ọjọ́ ọ̀la wa. Ẹ̀já dìde, ẹ̀já dìde. Ṣé àwọn kò mọ̀ sọ̀rọ̀ nípa àpáta pé ibikíbi tí àpáta bá wà, ẹ̀já wà extraordinary vigilant, ká dẹ̀ máa ṣe bíi méjì mẹ́ta, méjì mẹ́ta, tó bá pọ̀ jù gan ká ṣe bíi márùn-ún, tábà ní ṣe ká ṣe bíi 10, ká dẹ̀ra máa parade gbogbo bí tí àpáta bá wà nílùú wa kọ̀ọ̀kan. Ikú ò ní wọlé tọ̀ wá o. The assignment they give to these people ní pé kán eradicate gbogbo Yorùbá pátápátá, torí pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa. It is me and you that will say no to that. Ẹja dìde, ẹ̀yọ́ ọmọ, most especially àwa tá a wà nílé, ẹja dìde.
Ẹ jẹ́ ká lọ report fọba. Ọba ò ráyè títí yín, wọn ò ráyè títí yín. Tí ẹ bá gbọ́ tó bá ní ọba wa lọ sí Àbújá, ọ̀rọ̀ ìlú kọ́nà lọ sọ lọ́hùn, ọ̀rọ̀ owó wọ́n ṣe máa gba brown envelope. Ọba mi lè fẹ́ gba oil block, á kó ọba bíi márùn lọ, ti mọ̀ pé owó máa yọ. Àwọn yẹn náà ò dẹ̀ ní yá, wọn ò ní sọ pé no, torí owó ni. Àwa ní kẹjẹ kágbára wa. Fúlàní, they mean us. This is time for the Yorubas to fight for our freedom. Yorùbá, ẹ jẹ́ ká já ara wa gbà lọ́wọ́ àwọn wo. Àwọn ọba wa wà lára wọn, àwọn olóṣèlú wa wà lára wọn, kó tó kan àwọn Fúlàní, torí ikú ilé ló kọ́kọ́ pààyàn kíkú ìta ó tó pààyàn. Ọ̀tá ilé ní kọ́kọ́ ń ṣe ní fanilé ọ̀tá ìta lọ́wọ́. This is time for me and you láti dìde. Ẹ̀yin ará Oǹdó, ẹ̀kọ́ ara fẹ́ra kọ àwọn èèyàn wa. Ẹ má sọ àsùnpara, ojú iṣẹ́ la wà. Yorùbá, oorun kẹ̀ nírú àkókò yìí kọ́. Ẹ̀yin Èkìtì, ọ́ọ̀dì Èkìtì ìdíje Èkìtì yéyé, ẹ̀já dìde, ká dìde lọ́dọ̀ wa. Àwọn alága wa, alága la máa pè iye àwọn ọlọ́dẹ òru, àwọn security wa ìlú kọ̀ọ̀kan. Let us organize ourselves. Self defense is not a crime. Àwọn àlejò ọ̀nà tó dé bá wa yìí, ẹ̀yin Èkìtì, Adó Èkìtì, Ìkẹrẹ́ Èkìtì, Ìkọ̀lé, Ìyìn, Ìwòròkó, Ìfàkì, Ọ̀yẹ́, Ayégbájú, Ayégúnlẹ̀, Ìdó, Ìjẹ̀rò, Arámọkọ, Ìpotì, Ukoro, Ìlọ́rọ̀, Ayétòrò, Ọ̀tún, Iyè, Èwú, all the Èkìtì town and village. Let us organize ourselves. Let us organize ourselves. Ìpinnu àti bọ́jẹ̀tì táwọn ará bíbá yìí ní fún wa, bọ́jẹ̀tì tí ò dáa ni o. Kátà bá ti organize ara àwa dáadáa, ọ̀rọ̀ wa dàbí ẹlẹ́rù ló máa forí gbé ẹrù ẹ̀, ẹlẹ́rù gbẹ́rù ẹ̀ ni wọ́n máa gbẹ́rù. But we must organize ourselves. Ẹ̀yin Ìgbómìnà lọ́ṣùn, ẹ̀yin Ìgbómìnà ní Kwara, ẹ̀yin Ìgbómìnà ní Kogi, ṣé ẹ mọ̀ pé mo sọ pé àwọn ọmọ yín sọ wípé stay away for ìmáàmù Yorùbá tẹ́lẹ̀? Yorùbá ò tí ì jẹ́ chief ìmáàmù. Ó kàn wú ló jí láàárọ̀ kùtù ló dẹ̀ ní ẹ máa pè mí ní chief imam of Yorùbá. The man was not recognized in Ìlọrin. Ẹni bàbá ẹ̀ tó sọ yẹ lẹ́yìn lẹ́nu agbo ilé ẹ̀ tó bá ń wọlé tó sọ pé ẹ káàbọ̀ bàbá, ẹ káàbọ̀ bàbá. Lẹ́yìn yẹn, àwọn ọmọ yẹn kẹ́ stay away, all the Àmọ̀tẹ́kùn, all the vigilante, all the Àgbẹ̀kọ̀yà, oko ìparun ló ń kó yín lọ. You are wrong and you are working with Fulani engine tó fi ojú physical work act as a Yorùbá man. The imam of Yorùbá tẹ́lẹ̀ tó di imam of Arewa lè ní Usman Bello was not a Yorùbá man. Àwọn ọmọ yín ló ní kí n sọ fún yín o, ẹ stay away lẹ́yìn wọn. Mo wá rọ ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi tẹ́ ẹ wà lamẹ́ríkà, tẹ́ ẹ wà ní London, tẹ́ ẹ wà ní ìrìn àjò pátápátá, gbogbo yín lẹ máa kéré òkú délé. Ẹ ní kúkú òjijì, àbúrò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ní àwọn èèyàn lé, ẹ máa bá wa sọ fún wọn, ẹ máa bá wa sọ fún wọn. Èyí tó bá wù nínú yín, ẹ lè fún wọn ní nọ́mbà mi, ẹ fún wọn ní nọ́mbà Òmíyọ, ẹ fún wọn ní nọ́mbà Ọmọlúkà. Ẹ máa bá wa sọ fún wọn pé àkókò rèé láti dìde láti gbára wa, kí ìpinnu àwọn Fúlàní kó má bàa ṣẹlẹ̀ wá lórí. Àkókò rèé láti gbára wa. Mo dẹ̀ rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, most especially ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tó wà ní Amẹ́ríkà káàkiri, we need money. Ẹ wá ọ̀rọ̀ míyàn ní ọ̀dọ̀ wa ẹ̀ ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́. And now, èmi bàbá Èkìtì, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, we have capable leader now that they have vision for the survival of the Yorùbá race. Kò dàbí ti àwọn ayélujára, torí pé a ò gbẹ́dọ̀ gbà kí ọ̀tá kó borí wa, a ò gbẹ́dọ̀ gbà kí ilẹ̀ wa kó dilẹ̀ onílẹ̀. La fi ń sọ ilé ìjáde síta. Ẹjọ́ ẹjọ́ àjọ parapọ̀ ká lọ ṣe kó bá lè dáa ni, ká má bàa dé ìtàn, torí ìlú kówókówó làwọn kan ń lù, àwọn kan dẹ̀ rèé, ọ̀rọ̀ wọn máa dàbí òkété tó dígbà láti tó káwọ́ mọ́rí ni. Nígbà tí ò bá bá mọ́, wọn á káwọ́ sókè pé àwọn ìbámọ̀ kan ti dìde. Kó má bàa di ọ̀rọ̀ ìbámọ̀ lénìí la fi ń sọ eléyìí, la fi ń sọ eléyìí. And finally, please be prepared For the mega rally. The Yoruba must reject the situation we have today. The Yoruba must let everybody, all the world know that we did not belong to Nigeria. We did not belong to Nigeria. Our forefathers, they are not in Nigeria. Tí ìwà ọmọ àlè là ń wù látijọ́ yìí, láti 1914 tá à ń pè wá Nàìjíríà. A fẹ́ bọ́ aṣọ ọmọ àlè yẹlẹ̀, a fẹ́ bọ́ aṣọ Nàìjíríà yẹlẹ̀, ká padà sínú ògo wa. We are not in Nigeria. We must reject that name, that country called Nigeria. Tí a bá kọ̀, tí a bá reject ẹ̀, àti rílé ayé gbé àti gbégbé ayé ìrọ̀rùn, ó máa difficult. Since 1999, what is the achievement of the Yoruba people? Since 1999, ṣé Yorùbá ń tẹ̀síwájú ni àbá ń padà sẹ́yìn? Since 1999 náà ti ń pa wá bẹ́ẹ̀ nípẹ́ran. Bí wọn ò fi bọ́ọ̀bù pa Yorùbá níkẹjà, wọn á fi bọ́ọ̀bù pa wá lókè òkun, wọn á fi bọ́ọ̀bù pa wá ní. It is better for us to say bye bye to Nigeria. That is the solution. Don't be afraid. Ẹ má bẹ̀rù. Self-determination is not a crime. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Àwọn tí ẹ ń bẹ̀rù yìí, wọn ò pé 1,000 ní ilẹ̀ Yorùbá. Don't fear them. Let us show the real ọmọlúàbí for them. Thank God. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tọ́lọ́run kó agbára Yorùbá lé lọ́wọ́. Mo ṣe program kan, mo ní ẹjọ́ bí ẹ ṣe ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn pé ilé ìtẹ́ ìwé yìí ó dájú, àfọ̀ṣẹ tó dájú ni àwọn ọ̀tá ń kọ́lẹ̀, ó wà lára ń tán lò against the Yorùbá. Thank God pé ẹ ti stop it. It means that Yorùbá, we are ready to fight for ourselves and we must do so. Nàìjíríà yìí ṣe ilé wa o. Nàìjíríà yìí ṣe bí ìrọ̀rùn fún wa o. Inú ìpọ́njú, ìlú ìpọ́njú, ìlú òṣì, ìlú àdánù ẹni orílẹ̀-èdè. That is why ló fi rọ̀ wọ́n lọ́rùn láti máa pa àwọn bàbá wa tó bá ti títọ́, tó bá sọ pé ẹ̀ ń yan Yorùbá jẹ, wọ́n á pa. Orí ló kó ọmọ Adéyẹmọ yọ, orí ló kó bàbá Akíntóyè yọ, orí tó kó wọn yọ, ìṣẹ̀dá wọn tó kó wọn yọ, show that this is time we must gather together and reject Nigeria. Ọ̀nà àbáyọ kan tó kù fún wa ni bẹ́ẹ̀ nìyẹn kan bá parọ́ fún yín, ẹ má gbà. Yorùbá, let us fight for our freedom. Yorùbá, this is time for us to fight for our freedom. Kò sí nǹkan kan tó máa ṣe wá, ikú ò lè pa wá torí àwòjá ìjà ẹbí. Ṣùgbọ́n tá a bá dákẹ́, tá à ń fún wọn lórí ọ̀fẹ́, tá à ń wọlé, tá à ń ká wa mọ́lé, wọ́n máa pa wá lọ́nìí. Ṣùgbọ́n tá a bá dojú ìjà kọ wọn, we must fight them back. We must do what? Fight them back. Operation Fire for Fire ni mo fi ní pé ẹja gbé ẹ̀wù ọmọlúwàbí wa ká gbé pamọ́, ká wá wọ ẹ̀wù dìgbòlugi, káwa náà wá ya dìgbòlugi sí wọn lọ́rùn. Tá bá gbé wá ní gbígbóná, ká gbé gbígbóná pàdé wọn. Ni mo fi sọ pé ilẹ̀ Yorùbá ti tutù jù, ilẹ̀ wa tó tutù, give them access, opportunity láti máa pa Yorùbá bí ẹni pẹran. Ẹ jẹ́ kí ilẹ̀ wa gbóná mọ́ wọn. Ni mo fi sọ pé a lè ṣe ju àwọn ọmọ Ìgbò lọ. I taught my people. Àbí tí Yorùbá bá fẹ́ ṣe, àwọn dẹ̀ ti dé koríta tó yẹ ká ṣe, torí ikú tí pojúgbà ẹni, òwe mà nípa fún ni. Ikú tí pojúgbà ẹni, òwe nípa fún ni. Ẹ a máa lọ sọ fáwọn ọba wa. Àwọn ọba yìí ò ready. Ìgbà tó pọ̀ àwọn ọba mẹ́ta léraléra wọn láàrin ọ̀sẹ̀ kan, ìgbà yẹn lọ jájá pé security summit, kílẹ̀ rí mú bọ̀m̀bẹ̀, ó ti lọ lára wọn, wọ́n ti gbàgbé àwọn tó kù. Òun lẹ́bi rí bí wọ́n ṣe ń pa wá lọ́tún, wọ́n ń pa wá lọ́sì. You will never see any kábíyèsí kankan kó sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má jẹ́ kó tó ṣẹlẹ̀ sí wa. We must fight them back. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá gbóná mọ́ wọn. Bọ́dà wa kan kó irin park mọ́tò ẹ̀, ó kó síta. Àwa ò mọ̀ kó fi ń wájà ni. Náà bá ya débẹ̀, náà bá ń kó, ó ṣe deliverance fún wọn. So we must get up now and reject them totally. Tí gómìnà bá ní kí wọ́n lè gbẹ́lu wa, gómìnà kọ́ ló ní ìlú yín. Gómìnà ní orí ọ̀fẹ́ láti pàṣẹ ní ìlú tó ti bí ìyẹn táwọn ìlú tó bí kó máa kó àwọn Fúlàní lọ bẹ̀, ká ló máa pa àwọn ìlú títí ẹnu. We must reject àlejò ọ̀ràn. We must reject the Fulani and we must reject all the chameleon. Ẹ rántí kí ẹ rántí Dúpẹ́ Onítìrí, ṣe ẹ rántí Adéníran, ṣe ẹ rántí Ayélóge, ṣe ẹ rántí Bánkọ́lé, ṣe ẹ rántí, ṣe ẹ rántí Ìmáàmù ló tún dé. We must not cover evil people. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ gba orílẹ̀-èdè wa, torí pé ìwà wọn lè jẹ́ kó sú àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n àwa là nígbà.
Ẹ má gbàgbé, àgbàrá ò sọ pé òun ò nílé wò ó, onílé ni ò ní gbà fún o. Nǹkan rí dẹ̀ rí kì í fẹ́ kán ṣe òun, ènìyàn ló máa yarí pé mo fẹ́ ṣe rere. Ọmọ Yorùbá, àkókò rí láti gbára wa lọ́wọ́ wọn, àkókò rí láti gbára wa lọ́wọ́ wọn. Tí gómìnà bá jẹ́ gómìnà ọlọ́gbọ́n, á mọ̀ pé àkókò rí láti gbára wa lọ́wọ́ wọn. Tí senator bá jẹ́ senator tó gbọ́n, tó mú lóye, á mọ̀ pé àkókò rí fún ìran Yorùbá láti gbára wọn lọ́wọ́ wọn. Tí rep bá jẹ́ onílàákàyè, àti senator o, àti rep o, àti House of Assembly people, àti commissioner o, àti minister o, the majority of them will know this is time for the Yoruba to have their own freedom. Ah, dábàá ká wá ṣerú. It is because of the Yoruba they started creating what is not supposed to create. Yorùbá di ẹrú wọn. Yorùbá, wake up, ilé tó lọ. Yorùbá, wake up, we need our freedom. Ògo tó bọ́ sọ̀nù lọ́wọ́ àwọn bàbá wa, this is time for us to reclaim it back. Let us work together and fight our enemy. Let us work together and fight our enemy. Àṣàṣì wọn ò lè ràn wá. Let us work together and deliver our people and deliver our land. Let us work together and take it back, the lost glory. We can do it. Ọmọ akínníwá àìsàn ojú, we can do it. Millions of thousands of Bola Ahmed cannot stop us. We can do it. Ẹ jẹ́ kí gbogbo wọn máa wùwà bí ọmọ àlè. Àlọ́ máa lọ, àbọ̀ máa padà wá. We can do it. Tó bá yá, olówó máa dọ̀lẹ. Tó bá yá, alágbára máa dọ̀lẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ ti rí bí mo ṣe ń display gbogbo ẹ̀ fún yẹn. Wá bá mi rajà àwọn fine fine jewelries, àwọn jewelry tó mú yes, gbogbo ẹ̀ ni mo ní. Aṣọ tó fine ó wà, African food ó wà, àgbo jẹ̀dí, àgbo man power tẹ bá fi tẹ bá kọ́nà bọ váàbù ó wà, tẹ bá tẹ tọ́tù kọlẹ̀ tán gbà ó wà. Èyí tẹ bá ti fẹ́ ni ẹ̀yẹ ṣáà ti pẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tí yìí mi ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá wa pín ètò ẹ. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ire o.